Ẹni bá ti lọ́lọ́run, ó ti lóhun gbogbo. One with God is even more than majority. You can be one with God, and to be one with God, you will be one with your spirit without minding any distraction, anything tó lè máa dà ẹ́ láàmú. Ọ̀rọ̀ ọkọ ni, ọ̀rọ̀ aya ni, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ aládùúgbò ni, ó ní wo bẹ́ẹ̀ o. Ibi tí wọ́n ń lọ, ibẹ̀ ni wàá máa rò. Tùràrí yìí jẹ́ kókó. Every Monday ni. Bó bá jẹ́ wòlíì, àbáládùúrà, àbálágbára, bó ń ṣiṣẹ́ agbára, ojoojúmọ́ ni aṣínà tipátipá ní. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n tó jẹ́ kan o kàn ń gbàdúrà, òun wá ojú rere lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ẹ̀mẹ́ta ti dá lọ́sẹ̀. O mọ tó ṣe fún ẹ lóru, o mọ tó ṣe fún ẹ lórí ọmọ, lórí ọkọ, lórí aya, o mọ tó ti rò. Ṣùgbọ́n tó bá ti jí, tó bá ti fi ó parí. Oní 5 wà, oní 10 wà, oní 20 wà, oní 30 wà, oní 50 wà, bágbára ẹ bá ṣe tó ni. Tùràrí aṣínà tipátipá, ọṣẹ náà wà. Gbogbo nǹkan báyìí ó jẹ́ kókó. Kì í ṣe pé kí nǹkan sáré lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe ẹ, oníwòlíì, oníàfà, òyà ẹ fún mi lọ́ṣẹ̀, kó dẹ̀ gbọ́ṣẹ́, kó dẹ̀ tún lọ. No, wàá gbìyànjú láti commune pẹ̀lú spirit ẹ. Tó bá ti commune pẹ̀lú spirit ẹ, wàá get Ọlọ́run ẹ. Tó bá dẹ̀ ti get Ọlọ́run ẹ, kò sí ní tí aráyé lè ṣe fún ẹ. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀ is very essential in your life. Mo sọ fún ẹ, má pè mí sórí direct call, WhatsApp voice note ní kẹ́ ṣe. Nọ́mbà yẹn ni 09159531211. Ó ṣe kókó. Tùràrí àánú ni, tùràrí aṣínà ni, tùràrí ìgbéga ni. Àjẹ́ kìí jẹ́ èpo ọ̀bọ̀, àjẹ́ ìfẹ́ èpo ọ̀bọ̀ sáré, àjẹ́ ìgbójúbóyà kó yọ̀dọ̀ díẹ̀ kó jù sẹ́nu kó lóun máa jẹ́ o. Afàyàfà kan kò ní jẹ́ alágẹmọ, afàyàfà kan kò ní jọ̀gà, bẹ́ẹ̀ ni kò ní jọ̀pọ̀lọ́. Njọ́ tí ìjọ bá jẹ́ adarí pọ́n, ìjọ yẹn ló máa gba òde ọ̀run lọ. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, ìgbín kì í fẹnu kan yọ̀. Njọ́ tí ìgbín bá fẹnu kan yọ̀, ìjọ yẹn náà ló máa jáde, ló máa jápó lọ sóde ọ̀run. Ó di dandan. Wọ́n yọ̀ǹda ẹ̀ tipátipá ni. Tí wọ́n bá ń ṣe irú eléyìí, ẹni tó bá ń pèrè ẹ̀, wọ́n á kọ̀ ní kó kú lójijì ni tàbí kó stroke down. It's very essential. Alágẹmọ wà ń bẹ̀, èpo ọ̀bọ̀ wà ń bẹ̀, èpo asín wà ń bẹ̀, àjẹkùbàlẹ̀ wà ń bẹ̀, èmi ọjọ́ wà ń bẹ̀. Àwọn nǹkan mẹ́ta sí mẹ́rin kan wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn àgbàlagbà ló fún wa nínú research. Tó bá wù ẹ́ láti ní contact, 09159531211. Voice note ní kẹ́ ṣe, ẹ má pè mí direct o. Kó tó wẹ ọṣẹ yẹn, kó tó jàsí jẹ yẹn, kó tó lọ bọ fá yẹn, kó tó lọ bọ òòṣà yẹn, kó tó lọ ṣe awo yẹn, ṣé ẹ̀mí ẹ̀ ṣé ó dúró déédéé pẹ̀lú Ọlọ́run? Torí òun lórí inú tó máa jẹ́ kí gbogbo nǹkan tó bá lọ ṣe tó máa jẹ́ kó gbà. Orí inú ẹ̀ ṣe kókó. Ara àwọn ọ̀nà tó dọ́dọ̀ orí inú tó bá orí inú jẹ́ ẹyẹ kan, one with God majority, òun lélẹ́yìí o. Ire o.